Ah, ó lágbára o. Àwùjalẹ̀ Ìjẹ̀bú ti lọ o. Kí Ọlọ́run bá kí ó bá wa gáfárà bàbá. Ní ọ̀nà ni àti rí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, bàbá náà ti lọ. Àti ń palẹ̀ mọ́ ọba míì nílẹ̀ Ìbàdàn lásìkò yìí. Gbogbo èlò ni àwọn máa sọ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ wá mú kàlẹ̀ tọwọ́ ẹ mọ́tọ́ mọ́ ti àbójúṣe baálẹ̀ tọ̀rọ̀ lọ bàbá wa dáadáa, ọlọ́ọ̀ máa dẹ̀ ọmọ ọlọ́dún gbogbo àwòlíì Ọlágoróyè Fálẹ́yìnmọ́ wọ́ọ̀sìà. Bàbá, ẹ kú ilé o.
Káàbọ̀ o.
Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ó tẹ̀sọ́ pé káwọn ọba aláyé kí wọ́n múra kó máa palẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ lè rí tí wọ́n á lọ jábọ̀ fẹ́dùmarè, ṣùgbọ́n ẹ fẹ́ dárúkọ kí jìnnìjìnnì má bàa bá èmi nu wọn. Àwọn arẹ́pẹ́ méjì ni wọ́n ti ju àwà sílẹ̀ báyìí, bẹ́ẹ̀ pé wọ́n darúgbó dáadáa. Bàbá wa ní Ìjẹ̀bú Adétọ̀nà, àwọn ti lọ báyìí. Bẹ́ẹ̀ ni Olúbàdàn náà, àwọn dàgbà dáadáa. Ta ló tún kàn? Ta ló kù?
Ẹ nípa ọ̀rọ̀ ọlọ́badé, a ti sọ láti 2024 sí 2027 pé ìjì a máa gbé wọn, pé ṣùgbọ́n àní máa dárúkọ wọn kí jìnjìn má pa wọ́n sílẹ̀ kó tó kú. A ti sọ lọ́dún inú, a ti sọ náà pé àwọn ọba máa lọ. So a sọ nípa tOlúbàdàn pé kó máa ṣọpẹ́, kó lè lò ju oṣù 6 ńbẹ̀, pé kò ní pẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
A rẹ̀ ti sọ pé ọba tó ń jẹ sílẹ̀ yẹn, pé a máa church ọdún wọn tó wọn ní wọn máa pẹ́, pé òun ni Ládọjà fi sọ pé òun ò jọba ń gbà yẹn. ó lè pẹ́ ń bẹ́ẹ̀, pé òun ní gbadé, ó gbadé náà ń sìn, ṣùgbọ́n níbò náà ṣe máa pẹ́, ọba tó ń jẹ yẹn máa ń church wọn.
Tó lóun ní gbadé.
Tó bá tàkòkò, máa sọ iye tí ọdún tí Ládọjà máa lò ń bẹ̀.
Ládọjà tó ń bọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé yóò pẹ́ àbí ò ní pẹ́?
A ti sọ lọ́jọ́ yẹn kó máa jọba, pé ṣùgbọ́n kó máa gbàdúrà fáwọn tá a máa dìde, kó má lùsì kan náà family ẹ̀. Ká tó wá gbọ́ngbà yẹn pé ìyàwó ẹ̀ kan ó lùsì ẹ̀. So kò ní pẹ́ mbẹ̀, kò ní ní bó ṣe máa pẹ́ lọ títí, torí ọba tó ń jẹ sílẹ̀ yìí, a máa jẹ́ kí wọ́n tètè sáré máa jọba.
Torí wọ́n tẹ̀ tí ń darúgbó dàgbà kọ́kọ́ Wọ́n dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Ọba tó ti jẹ sílẹ̀, wọ́n ti gbọ́ba lórí, wọ́n ti para wọn lọ́ba.
Kí wọ́n tó dórí àpèrè.
Kan tó dé arápèrè, tó bá dẹ̀ débẹ̀, kò ní jẹ́ kí wọ́n máa pẹ́ rẹpẹtẹ. Mo ti sọ bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀. A dẹ̀ sọ fún Olúbàdàn pé kó máa ṣọpẹ́ gbà yẹn, pọpẹ́ ló ní.
Ìyẹn ọba Ọlákùlẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá lọ sí YouTube mi, ó lè lo ju oṣù 6 lọ kó tó pẹ̀lú ẹ̀. So àwọn ọba sì máa lọ. Àwọn ọba tẹ́ ẹ̀ expect náà, àwọn ọmọdé ilẹ̀ Yorùbá tó máa lọ, ó sì wà.
Nípínlẹ̀ wo?
Láti 20 náà ní sọ, àti sọ fún yín láti 24, 25, 26, 27, ọdọọdún bẹ́ẹ̀ ni wọ́n máa lọ. Àwọn kan ti lọ ní Rẹ́mọ o, kó tó kàn wọ́n Àwùjalẹ̀ o.
Ọba àdòfin náà lọ. Ọba àdòfin lọ.
So bóyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ọba mi ti lọ. So bọ́lá ṣe sọ pé a ti sọ fún wọn gbà yín náà pé anybody, ọba ní o, àtàwọn èèyàn ńláńlá orílẹ̀-èdè Nàìjíríà, ẹnì kan máa sọ pé òun lóògùn o, òun ṣe kinní o, pé anybody nìjí lè gbé, má ní over confidence. Ṣé ó ti yé sìn? A rẹ̀ tún ti sọ lórí àwọn APC pé èèyàn ńlá la máa kú nú ẹ̀. A sọ lọ́jọ́ yẹn pé ìbànújẹ́ ló máa jẹ́ fún APC tí gómìnà Ondo State tó wọlé yẹn, gómìnà tó wọlé yìí.
Ayédatiwa.
Ayédáa, lọ wò ní YouTube pé bó ṣe wọlé yìí, pé ìbànújẹ́ ló jẹ́ fún APC, pé èkíní pé wọ́n á mẹ̀jẹ̀ sí lọ́rùn l'Ondo State, wọ́n dẹ̀ ti mẹ̀jẹ̀ sí lọ́rùn, pé lẹ́yìn náà àwọn tó jẹ́ APC ńláńláńlá wọn máa kú. Buhari ṣìnà fún wọn ni o, àwọn tó kù á máa tẹ̀lé wọn.
Buhari tó lọ yìí?
Bẹ́ẹ̀ ni, a ti sọ tẹ́lẹ̀ pé ìbànújẹ́ ló jẹ́ pé ó wọlé fún gómìnà A ti sọ fún yín pé kì í ṣe Ọlọ́run ló máa gbé sínú ipò, pé àwọn àjẹ́ ló fẹ́ gbé sínú ipò, pé wọ́n á dẹ̀ mẹ̀jẹ̀ sí lọ́rùn.
nípínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ wò ní YouTube pé àwọn yẹn ńláńlá ńlá bẹ̀ á ṣẹ̀ wá máa kú.
wọ́n gbà padà. Bẹ́ẹ̀ ni.
So Buhari open ní, kì í ṣe Buhari nìkan ló lọ ní APC.
Sílẹ̀ Yorùbá wà ní àbí nílẹ̀ Haúsá àbí ní?
Ah, gbogbo anywhere ni.
Táwọn APC bá ti wà.
So bó ṣe ní àwọn èèyàn ńlá ńlá bẹ̀ máa ṣe kíni, Buhari ṣìnà fún wọn ni, àwọn tó kù á máa tẹ̀lé díẹ̀ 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 díẹ̀. So a ti sọ lọ́jọ́ yẹn fún ọ lọ́wọ́ YouTube, bóyá a sọ lórí ibẹ̀ yẹn. So a ti sọ, ìyẹn ti wà ń bẹ̀. So a lè ti sọ pé àwọn èèyàn ńlá orílẹ̀-èdè á máa lọ, pé ṣùgbọ́n àní dárúkọ wọn kí mi má ti kú sára.
Kíkú tó dé.
Kíkú tó dé. So.
So wọ́n máa lọ, àwọn ọmọ wẹ́wẹ́ fẹ́ dìde.
Báyìí.
Bẹ́ẹ̀, àwọn ọmọ wẹ́wẹ́ máa gbàjọba. So àwọn èèyàn ńlá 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 wọ̀nyẹn, àwọn olórí wọ̀nyẹn, gbogbo wọn máa lọ. Ẹ kọ́ máa fàdúrà ràn bí Babangida Abubakar ràn wọ́n lọ́wọ́ kọ́ lè parí ọdún yìí, ṣùgbọ́n wọn ò lè rí witness 2027.
Babangida.
Àti ẹ̀bùn.
Abdulsalam Abubakar.
Bẹ́ẹ̀, wọn ò lè witness 2027.
Ọdún ilé ìta wà yìí.
2027 la sọ o.
27, ìgbà tí bòmí àtún.
Ọ̀kan máa gbàdúrà kán lè parí ọdún yìí náà. Àwọn president yẹn, ó president wọn ò ní pẹ́ máa lọ, torí ńgbà tí Messiah bá fẹ́ dé, kò ní ṣojú wọn.
Ṣùgbọ́n sí àtẹ̀sọ yìí ń bọ̀.
Ó ń bọ̀.
Àwọn ń bọ̀, ẹ̀fẹ̀ àwọn ń bọ̀.
Mẹ̀sáyà ń bọ̀.
A ti sọ fún yín lọ́jọ́ yẹn ló ń bọ̀. So a ti sọ fún yín lọ́jọ́ yẹn.
Ẹni tẹ́ ti sọ yìí náà ni kò yí padà.
A ti sọ fún yín lọ́jọ́ yẹn pé nígbà yìí Buhari, pé àwọn ẹlẹ́mù òkùnkùn ló ń darí orílẹ̀-èdè yìí, pé wọ́n ti wà ní South Africa, pé wọ́n á dá wàhálà síbẹ̀ fún ọmọ Nàìjíríà, wọ́n fi ń pa ọmọ Nàìjíríà ńgbà yẹn. Àwa ti sọ fún yín pé wọ́n ti kó ní South Africa, pé wọ́n lọ jókòó sí ìlú Ọ̀wọ̀ tí Messiah yẹn máa jáde, pé wọ́n máa tẹ bọ́tì ńbẹ̀ láti máa da orílẹ̀-èdè rú. Mo sọ ńgbà yẹn lọ.
Ọ̀wọ̀ náà ò fararọ̀.
So ọ̀rọ̀ tọ̀tọ̀rọ̀ ìwọ̀ ya ṣe máa sọ.
À ń bọ̀ lórí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. So a sọ pé ibẹ̀ náà máa jókòó sí, wọn máa tẹ bọ́tìn, torí pé ibẹ̀ ló ti fẹ́ jáde, wọ́n ti lọ jókòó síbẹ̀.
Dé.
Dé.
Wọ́n ti mọ̀ àwọn
So bó ṣe rí nìyẹn.